Ilẹ̀ jẹ́ yẹn, ilẹ̀ jẹ́ yẹn, ilẹ̀ jẹ́ yẹn, ilẹ̀ jẹ́ yẹn. Adétòkunbọ̀ Mákindé Adékúnlé, owó àtẹ̀lé àgbẹ̀ tí ò lè jẹ́ ni. Ọmọ ọlọ́run àdìgbò ọmọ ajídé mẹ́sì ẹ́. Akọni lọ láàrin òṣèré. Ọ̀jọ̀gbọ́n lọ láàrin òṣèré. Oníkàkẹ́ lọ láàrin òṣèré. Ṣé kíkú ṣe é pani náà nù? Dẹ̀jọ́ tó kúlù wọ́n dẹni dákú nílé rí mọ́. Àgbẹ̀kú tarọ́tarọ́. Àlùkò kú lọ́sùnlọ́sùn. Lékelèké kú tòun ti kẹ́kún. Ilẹ̀ ń jẹ ẹ̀yàn. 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 Adékúnlé o! Olówó ayé àwọn ẹgbẹ́ tó dà. Ọmọ ẹ̀kọ́ ọmọ oníṣẹ́ àti máa gbòòrò àgbàlá. Ọmọ ẹgbẹ́ ìyẹ́gbẹ́ ẹgbẹ́ kò yí kò. Ọmọ kásán ẹbí. Ọmọ ẹgbẹ́ kò kẹ́lẹ́.
Béèrè, béèrè, ìtàgé ọ̀kí ẹ̀. Ẹni yìí sunkún, ariwo lásán ló ń pa o. Ẹ̀yin kò mọ̀ pé ẹni yìí gbẹ́dẹ̀ rẹ̀ sí ikú lọ. Ní ọ̀pọ̀ kẹ́nìkan ní sunkún mọ́. Ẹ̀jẹ̀ kálá filẹ̀, á fi bò láṣìírí. Àwọn ẹgbẹ́ o, ká tó là sí. Òkú Dẹjọ́ kì í ṣe òkú ọ̀fọ̀. Torí pé ó bímọ. Àbí ká kọ̀, ẹni ìkan bá kọ̀ tó tún bá bò, ṣé kò bímọ? Ó bímọ. Ó tún gbẹ̀san. Ẹ̀jẹ̀ tí kẹ́ ẹ gbọ́ mi dáadáa, a máa ṣòkú rẹ̀. A máa ṣòkú rẹ̀. Ẹ̀rí fara lé, ṣe kẹ́ ẹ ké sára oko. Ẹni kọ́mọdé, ẹ̀rọ fàgbà kò gbọ́ dáadáa, pàápàá ẹ ké sára, ẹ ké sájèrò. Ẹ̀jẹ̀ kó yé wọn pé lọ́jọ́ 7 èní, a máa ṣòkú Dẹjọ́ Túnfúlù. A máa ṣòkú ẹ̀ nítorí pé Ẹ̀gbá ló ti wá. Ẹbí wa ni lórí ìtàgé, àgbà òṣèré wà, àṣòkú ẹ̀. Ayé á gbọ́, ọ̀run á mọ̀, lọ́jọ́ òkú rẹ̀, pẹ́pẹ́yẹ máa ṣe kí ni? Ó máa pọnmọ. Ó yá, ẹ bá lọ́wọ́ ẹ̀ wá. Ẹ jẹ́ ká lọ sí.
Ẹ̀yin olólùfẹ́ wa nílé, lọ́kùnrin àti lóbìnrin, orúkọ tèmi ni Tajudeen Gbàdàmọ́sí, tí àwọn ènìyàn mi nínú ẹgbẹ́ eré orí ìtàgé pè mí ní Coach, táwọn olólùfẹ́ mi máa ń pè ní Mr. Adio. Ohun tá à ń ṣe lénìí ni pé à ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún Dẹ̀jọ́ Túnfúlù tí ó lọ sinmi nínú Olúwa, àti pé tí ẹnìkankan nínú àwọn ẹgbẹ́ wa tó bá ti jọ́lọ́run nípè, a máa ń ṣe ẹ̀yẹ kí wọn, pàápàá jùlọ àwọn tó bá lórúkọ dáadáa tó ń jẹ́ ìlú mọ̀ọ́ká. Dẹ̀jọ́ Túnfúlù ó jẹ́ ẹnìkan tí ó ní ìtẹríba púpọ̀, tí gbogbo wa nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀, kì í jà, kì í ní ìlara ẹnìkankan. Kò síbi tẹ́ pè sí tí ò ní lọ, kò sí tẹ́ ní kó ṣe tí ò ní ṣe.
Débi pé àwọn olólùfẹ́ ẹ̀ gan pé Dẹ̀jọ́, a fẹ́ rí ẹ o, a fẹ́ rí ẹ o, ìtẹríba ẹ pọ̀ jù fún gbogbo ènìyàn ló fà á tí ohun tá à ń ṣe lẹ́yìn tó fi kún báyìí. Àdúrà mi wá ni pé kọ́lọ́n kó fọ̀run kẹ́. Màá tún fẹ́ kí ó jẹ́ pé gbogbo ẹ̀yin olólùfẹ́ Dẹ̀jọ́ Túnfúlù, kí ni òkú tún nídìí àdúrà ni kọ́lọ́n kó fọ̀run kẹ́ gbogbo ẹ̀ ṣiṣẹ́, kọ́lọ́n kó parẹ́, kó sunre, gbogbo tó fi sílẹ̀ àti tó mí àti tí òmí, kọ́lọ́n kó kẹ́ wọn, kó gẹ́ wọn. Ẹ ṣé gan.
Ikú pàgbé ó parọ́. Ikú pàlùkò ó pòsì. Ọba lẹ́kẹ̀lé kò wúlò fún. Èrò bá mi dárò àwọn tí kú ti pa. Ó pàdúdé aláìkọ́ ọlájọ́ lọ́jọ́ ọjọ́ sí. Akígbe akékékékékéké. Kò pẹ́ látọ̀ mọ́ bàbá Túndé omi dídán bàbá Sùwọ́lá a ò tún rí rẹ̀ mọ́. Èyí tó wá ṣe yìí ká màmá ó burú, ó burú. Rahman Adékúnlé Adétòkùnbọ̀ Dẹ̀jọ́ ló tún wá mú lọ. Ee, Dẹ̀jọ́ Túnfúlù olóko gbélé ayé mọ́. Sẹ́ẹ̀rì ikú màmá ló yọ wẹ́rẹ́ láwo. Bó bá rò sùn rẹ̀, bàbá Fatai, bàbá Muiz, bàbá Samiat, bàbá Òkìkí ọdún ìgbé. Gbogbo ẹbí ará rẹ̀ tó sunkún pé kí ló dé tó fi yá kọ́kọ́kọ́. Ṣùgbọ́n Akíndé o, ẹ máa gbọ́ mi, àìsàn sáláríwò àòrí tán lọ́jọ́ sí o. Ẹkún òde mi ọ̀rọ̀ gbé dùn ní o. Ẹkún òde mi òòrùn tí ó wọ̀, òòrùn tí ó dọ̀ òkùnkùn lọ sọ́gọ́gọ́. Ikú Dẹ̀jọ́ àgbọ́sọgbánù ní fún gbogbo àgbáyé. Ẹ̀bẹ̀ lọ́bọ̀ Ọlọ́run kó má ṣe kú lákùúfà kí gbogbo wa má ṣe kánjú lọ. Gbogbo ẹni tó kù tó ń bẹ láyé. Akígbe ẹ̀bá jẹ́ àṣẹ rere, rere ló pé ò nítorí ọjọ́ alẹ́ wa. Torí òkú ló sunkún òkú, akásọ̀lérí sunkún ara wọn o. Ẹ wo ikú apẹni à ń pè, apẹni tó ń pè ní. Ikú àgbọ̀wọ́ o, ikú ọ̀gbọ̀bì, ó mú Dẹ̀jọ́ lọ láàrin wa. Gbogbo tápá ANTP ẹkú ìrọ̀jú o. Comedian Nàjẹ́kò ẹkú ìlédè ẹni rẹ̀ tó lọ. Dẹ̀jọ́, ó yá ká lọ bí MC kò sí mọ́. Gbéra nílẹ̀, ó yá ní location ká lọ yẹ comedy a ò tún rí yẹn ṣe. Akígbe tí ń bá ní ọba jẹ̀kú tí ọba jẹ kò ló. Ṣé mo mọ tí wọ́n jẹ lálẹ́ ní ọ̀run ní Dẹ̀jọ́? Àwọn tó lè wá gbogbo yín la kí ẹ ṣe. Ọ̀pọ̀ tí ò lè wá ń bá ní kẹ́dùn ẹ ṣeun. Dẹ̀jọ́ sọ́tù wá tán náà nù. Dẹ̀jọ́ sọ́parí náà nù. Ee, ó dẹ̀rìn lọ́kọ̀. Ó dojú àná, ó di ẹni bá ń jọ mi o.
Ee, pẹ̀lú tó gbọ́ wípé Dẹ̀jọ́ ti kú, tó ń bá wa kẹ́dùn, ẹ máa kó wa lọ dìde. Ẹgbẹ́ òṣèré TAMPAN ANTP, ẹ máa kú ìdárò. Ìwé ìròyìn, rédíò, tẹlifíṣàn, ẹ máa kú ìdárò. Ẹnu wọ fún ìgbogbo yín la kí ẹ ò ní fi irú ẹ̀ gbá o. Wájú tó dojú kọ àtẹ̀yìn tó fi sílẹ̀, ọba má jẹ́ kó bàjẹ́ o. Ẹ ò ní fi irú ẹ̀ gbá o. Bàbá mi máa ń gbọ́, Ọlọ́run à ń bẹ̀ o. Bá wa ṣàforíjì fún Ọlọ́run à ń bẹ̀ o.
Kó bá wa ṣàforíjì fún Ikú ò dọ́jọ́ o, àrùn ò tún dòṣù. Àníkú ò dọ́jọ́ o, àrùn ò tún dòṣù. Ayé ta wá yìí o, ẹ jẹ́ ká ṣe rere.
Kí ló tiẹ̀ wá dé ná? Kọ́mọ́ròjọ́ pa wá mọ́, kọ́mọ́ròjọ́ tíátà kì í, ẹ mọ́ sọ wá lẹ́nu mọ́. Wọ́n para wọn nínú iṣẹ́ tíátà yẹn lẹ mọ́ sọ. Ta ni ikú tẹ fi ń rojọ́ tíátà kì í? Kò sẹ́ni ikú ìràwọ̀ ta ní ìmọ̀ ní wọ̀lẹ̀. Àìmọye èèyàn tán ti lọ ní òní tán ti kú. Tẹ ò dámọ̀ tí wọn kì í so níràwọ̀. Táwọn bá jákùn ẹni bọ̀dọ̀ ní gbọ̀ngàn. Àmọ́ kú oní tíátà la máa tún ṣe àkóga. Àmọ́ kú oní tíátà la máa tún ṣe àkóga. Àmọ́ kú oní tíátà la máa tún ṣe àkóga. Ọ̀dájú ni ikú, ikú ẹnìkan. Ọ̀dájú ni ikú, ikú padà ìjọ àwa. Ikú pa sọ́yọ́, ikú pa sàró. Ikú pa sọ́yọ́, ikú pa sàró. Ikú náà ló padà máa sì bàbá aṣọ. Ikú náà ló padà máa sì bàbá aṣọ. Bẹ́ẹ̀ni kan lọ sọ́run lójijì. Ọmọ tó bí bẹ́ẹ̀ láyé o, kọ́ ronú mọ́ níwọ̀n, kọ́ sùúrù mọ́ níwọ̀n. Ikú tó mú nítọ̀hún lọ lójijì, ó ń bọ̀ wá pẹ̀lú tó sunkún. Èdùmàrè má ṣe kú tẹ̀lé-tẹ̀lé o. Èdùmàrè má ṣe kú.
Èmi làwa ṣe fọlọ́run mi, káwọn ẹni bí kan tó dájú wa. Wèrè wa lọ́jà tó ń retí ikú, Ọlọ́run mi ṣó dáná. Ká lóṣù mẹ́sàn-án nínú oyún, ọjọ́ ìkúnlẹ̀ iṣẹ́ ńlá. Kọ́mọ ó dàgbà, kọ́mọ ó dògbó, kó wá tásìkò ká jẹun ọmọ. Ṣó yẹ kó padà wá mọ́mọ́ lọ, kò lóhùn ò jẹ mọ́. Dẹjọ́ kò lóhùn ò jẹun mọ́. Ikú ló tọwọ́ ẹ̀ láwo, kò lóhùn ò jẹ mọ́ o.
Ẹjọ́ òwe, ẹjọ́ òwe, ẹjọ́ òwe, ẹjọ́ òwe. Dẹjọ́ Túnfúlù, ó di gbére ó dàrínà kó. Àrìnà kó lójú àlá, ó ti dọ̀dún ká tó ríra o, dẹjọ́ òwe. 1 April of 2022 ní mọ́pá kú dẹjọ́. Irúnmọlẹ̀ mo kí ọ ò bá mi kí ọ̀rẹ́ mi dáadáa. Bàbá Fatayi o, ó di gbére ó dàrínà kó. Bàbá Muyisi o, ó di gbére ó dàrínà kó. Bàbá Samiat o, ó di gbére ó dàrínà kó. Ẹ bá mi kí bàbá òkìkí ọlá, ó di gbére ó dàrínà kó. Dẹjọ́ Túnfúlù, ikú lóró ikú ṣe kà ó. Ikú bá gbowó,